Ah. Rado.
Àwọn gbé sá.
Rado. Tẹ̀lẹ̀ kí ló ta? Ó ti pé ó ti.
Ojú ẹ̀ lélẹ̀.
Ojú mi lélẹ́yìí.
Gbogbo àwọn ará àdúgbò yín yẹn kọ́.
Àwọn lánàá chairman lẹ ti máa béèrè. Rado.
Inú mi dùn láti rí ẹ.
Wàláì, wàláì.
Àwọn ọmọ mi kọ́.
Wọ́n wà, wọ́n gbà.
Dádì kọ́.
Wọ́n wà.
Iṣẹ́.
Iṣẹ́ wà.
Ìyàwó.
Ó wà.
Ọmọ.
Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Bí oṣù mélòó ló kù?
Ọwọ́ Ọlọ́run ló wà o.
Ọkùnrin àbòbí.
Ọwọ́ Ọlọ́run náà ló wà.
Kí ló ń ṣẹlẹ̀? Ibo ló ń lọ? Ibo ló ti ń bọ̀?
Ẹ̀gbọ́n, èmi wà lókè bẹ́ẹ̀ yẹn, mo kọ̀ ní kí n jáde kí n padà sókè ni.
Òkè bo?
Lounge tó wà lókè níbà.
Lókè bẹ́ẹ̀ yẹn.
Ẹ nà.
Ọmọ jẹ́ ń lọ lounge gbà kí n lọ jayé lókè.
Third floor ni ẹ lọ jayé.
Ó yá.
Rado!
Ṣé kí n lọ dúró díẹ̀ bí?
Màá bá yín bẹ̀. Rado! Ọ̀jẹ̀ ọ̀jẹ̀ ọ̀jẹ̀.
Àwọn ọ̀wà àpáta yìí ò tí ì filẹ̀.
Ẹ̀yin kò tí ì filẹ̀.
Fọwọ́ mi lẹ̀.
Ẹ̀yin kò fi tèmi lẹ̀.
Fi mí lẹ̀. Sọ́ọ̀gì lọ́wọ́ yìí.
Ọmọ yìí
Lápẹ̀ mo wà lókè, mo dúró díẹ̀. Ó ṣe ọmọ ńlá.
Okay.
Ebi ti fẹ́ lu ayé wọn fọ́, ebi ti yà wọ́n ní wèrè, frustration ti fẹ́ bà ayé wọn jẹ́.
Wow. This is so nice.
Délé Rado.
Ah!
Ẹni mọ̀ ọkọ ẹni kò mọ̀ owó ọkọ àwọn ìyá yìí.
Ọmọ ọgọ́.
Ọmọ pẹ́.
Ọ̀sẹ̀.
Sáàjẹ̀.
Ọmọ ọpẹ́ gan-an, mo ti jókòó síbi díẹ̀. In fact, àwọn tèmi tó jọmọ pé wọ́n ti rí mi ládùúgbò, wọ́n ti jẹun, wọ́n ti mu sí mi lọ́rùn mo ládùúgbò ìgbà tó ń dé.
Lórí àbúrò yìí ti wá dé.
Guys, jẹ́ síbẹ̀.
Ó fẹ́ wá gbowó tẹ́ẹ̀rà 175K card or transfer.
Ẹ́.
Eleganza. Ẹgbẹ́ mọ́mú mi ṣeré jàre, 175K ní nǹkan tẹ́ẹ̀rà.
Azal.
As this now.
You think say you dey wise? Mo ti dé náà ni mo ń ṣe yìí.
Ẹ̀hún náà mo ti dé, so ẹ sanwó.
God have mercy upon us.
Babájídé sanwó mi.
Ṣèbí wọ́n ló sọ pé kí n máa bọ̀
Èdè tẹ́gì ń dẹ́. Ẹ mo ní ẹ máa bọ̀ lókè ni pé ìsàlẹ̀ ti sú mi, ayé ń bẹ lókè. Ayé tí mo dẹ̀ ní ẹ̀jẹ̀ kì í ṣe sí mi lọ́rùn, ẹ̀rí gbọ́rùn mi ti rí. Ibi lèmi náà ti ń ṣiṣẹ́. So mo kàn wò pé kẹ́ ẹ patronize wa ni.
Ó ti change ni.
Ẹ mi ò lè máa fi tí mo wọ̀ dé yẹn ṣiṣẹ́, ilé ní uniform.
Ibi ló ti ń ṣiṣẹ́.
You get it?
Àní bí mo ti ń ṣiṣẹ́.
If you don't get it, forget about it.
Ó ti pọ́dún kan tí mo ṣiṣẹ́ ń bí. Ṣẹ̀dẹ̀ mọ́ tó sún mi débi. Mo jẹ ráìsì pléètì kan, mi ò lówó lọ́wọ́, iṣẹ́ ni mò ń ṣe báyìí. Ẹ wá jẹ gbogbo eléyẹn ní kí n máa sanwó.
Bọ́ọ̀nà jẹ́ ń wo àwọn ọmọ tó jẹ.
Ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè Ẹ lè lọ sẹ́, ẹ jókòó ẹ̀gbọ́n. Ẹ lè lọ, ẹ ní délé báyẹn, ẹ jókòó.
Ṣé ń wá wá?
Orúkọ ní ìròyìn tẹ bá kò bí ẹ ní délé, mo ní kẹ́ ẹ jókòó.
Wá náà, ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ tí?
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí ẹ̀gbọ́n, ẹ jókòó.
Bá ládùúgbò mi, kí ló ṣe tó ń ṣe báyìí náà?
Ẹ bàtà wá jọ gbé ládùúgbò kẹ bá tèmi jẹ́, jókòó jàre.
Ṣé bí wọ́n ló ní kí n máa bọ̀ ń bí?
Ẹ kẹ́ ẹ wá jayé.
Ẹ ṣe bọ́nà mò ń jẹ yìí.
Ẹ dẹ̀ sanwó sọ́fẹ̀ẹ́ láyé ni. Táyé ò bá ṣèyàn gan, wọ́n ń gbowó ṣèyàn. Ẹ wá jayé, ẹ fẹ́ sanwó, ẹ̀gbọ́n jókòó. Mo ní size yín lọ́wọ́ o.
Only God can settle.
Ẹ̀gbọ́n, mo ní kí mo fẹ́ ṣe, ẹ sanwó ni nà. Ẹ̀gbọ́n, mo ní size yín lọ́wọ́ o.
Ṣe báyìí?
Hello, Kutoria. Level yẹn náà. Àwọn ni, àwọn ni.
Will you stop?
Ẹ gbára dúró jàre, aṣọ bá lọ tóbi jù yín lọ ńkọ́?
Ah, wọ́n dẹ̀ lè tè lọ́wọ́.
Ètè yẹn máa jẹ aṣọ gan, ọ̀pá mẹ́fà fún lips.
Ah, normal size ni bọ̀ ikùn wọn lè fò. Extra large la máa rán fún
Ẹ fààyè kúnlẹ̀. Ẹ fààyè kúnlẹ̀.
Hussein, what's
Ẹ máa lọ, ẹ lọ má sọ wá. So Mr. Man gbà.
Hussein, kí ni mí ní gbogbo ilé? And I told you I don't have a dime.
You don't have a dime. Damn. Oh, they were wine and dine. Mr. Man, you are going to die. POS.